Kíwa kíwa kíwa, mo kí wa o. Mo kí gbogbo wa sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o. Ẹ̀yin ọmọ ìran mi, káàárọ̀ wa ò jíire bí àwọn ọmọ ìran ọmọlúàbí. Ọmọlúàbí ni wá, great ọmọlúàbí, greatest. Tinubu to unleash forest guards on bandits, kidnappers and terrorists. In a move to regain control over national parks and forest reserves, the Ministry of Environment has obtained presidential approval for the creation of a new paramilitary forest guard force to reclaim Nigeria's 1,129 forest reserves, some of which are now stronghold for bandits, jihadists, kidnappers, and illegal miners. The Office of the National Security Advisor, ONSA, will supervise recruitment and training in coordination with state governments. Ibi tí mo wá ń lọ gangan lélẹ̀, ṣé wá rí àwọn ibi tí mo fẹ́ kà fún wa yìí? Ohun tí wọ́n sọ fún wa bí ni wípé bàbá Tinubu àti ìjọba wọn àti àwọn tí wọ́n wà in charge of security àti security adviser, wọ́n ti ṣe meeting, wọ́n dẹ̀ ti agree pé wọ́n fẹ́ recruit àwọn youth wa as a forest guard. Àwọn ló mú ẹ̀mọ́ pé àwọn terrorists, bandits, jihadists, gbogbo wọn, wọ́n ti pín gbogbo forest across Nigeria, wọ́n ti pín mọ́wọ́. Wọ́n wá ní àwọn youth tó fẹ́ recruit yìí, àwọn ló máa lọ kojú wọn nínú forest, tó máa protect forest wa. Ẹni mi ì tí ì kà tán, mo ṣe ń kà bọ̀. Wọ́n wá ní kí n sọ fún yín, àwọn tó pè mí tán ní kí n ṣiṣẹ́, wọ́n ní kí n jọ kí n sọ fún gbogbo wa wípé nǹkan tí ẹ bá fẹ́, yà or no, èyí tẹ́ ẹ bá jẹ́ ń bẹ̀, ẹ fẹ́ kán recruit àwọn youth wa àbí ẹ fẹ́, wọ́n ní ó wà important. Ẹ ní láti drop ẹ, kẹ́ drop comment yẹn sí abẹ́ fídíò yìí. Ẹ sì lè pè mí láyé sí orí fóònù láti ṣe àlàyé, máa pass message yẹn fún wọn. Ó wà very very important. Kì í ṣàwa Yorùbá nìkan wọ́n ṣe, àwọn northern ní north wọ́n recruit ní south east, south south, gbogbo ẹ̀ pátápátá. So àwọn nǹkan kan wà tí wọ́n wá sọ fún mi ní àlàyé tí mo ní láti fi sí àárín ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á máa bá ẹni tó bá lọ ló bá kú. Each state, listen attentively, each state is being tasked to recruit between 2,000 to 5,000 forest guards, totaling around 130,000 personnel nationwide. They will be heavily armed and charged with tackling criminal elements, including bandits, kidnappers, and terrorist groups operating within dense forest reserve such as the Sambisa and Katsina. Ohun tó ń sọ ń bì ní wípé for this recruitment, wọ́n need between each state, wọ́n ní láti recruit 2,000, between 2,000 to 5,000 tó máa jẹ́ tó máa train fún forest guard, you understand, láti kojú àwọn terrorists across the whole nation. Gbogbo ẹ̀, wọ́n need about 130,000 person personnel in the whole nation láti train. The initiative follows recent directive from Mines Minister Dele Alake, who deployed NSCDC-led Mines Marshal to secure mining sites in heavy banditry zone, emphasizing a need for specialized security responses in strategic sector. Alake called on the Nigerian Army and Police Force to bolster security around mining areas, many located in the restive northwest region of the country. Now, a security analyst, Chidi Omeje, has also warned that the plan may worsen the already fragile security situation. He said, forest guards have traditionally been charged with environmental protection and anti-poaching efforts, not confronting violent jihadists and bandits who are battle-hardened and well equipped. Ohun tí ó ń ṣẹlẹ̀ ń bí nísìnyí ni wípé wọ́n need about 130,000 youth láti recruit across the whole nation. Wọ́n fẹ́ between 2,000 to 5,000 from each each state láti recruit wọn. Wọ́n á wá kó gbogbo wọn papọ̀ láti lọ train wọn. Tó bá ti wá ṣetán bẹ̀, wọ́n á wá kó wọn, wọ́n á pín wọn káàkiri sí gbogbo forest across the whole Nigeria. Ibi tí case yẹn wá wà gangan lélẹ̀ tí wọ́n ní kí n pariwo, kí n ṣe àlàyé fún yín wípé ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ súnmọ́ bàbá mọ́ bàbá olódòdó yìí, bàbá Tinubu yìí, bàbá tó jẹ́ anti mẹ̀kúnnù, torí mi rò pé wọ́n like mẹ̀kúnnù, bí ikú bí ikú náà máa ń wá fún wa. Wọ́n ní kẹ́ ẹ bá wa sọ fún wọn. Wọ́n ní information yìí ó wà very important, kó ṣe ṣeré-ṣeré o, and you know.
Ṣé wá rí recruitment tán fẹ́ ṣe yìí, tán bá ti wá parí training yẹn fáwọn youth pátápátá, kì í ṣe wípé wọ́n á dá ọmọ ilẹ̀ Yorùbá padà sí ilẹ̀ Yorùbá o, àbí wọ́n á kó àwọn ọmọ Yíbò padà sí ilẹ̀ Yíbò, àbí àwọn ọmọ North á dúró ní North. Rárá o. Wọ́n ní plan wọn ni wípé wọ́n á kó wọn wọnú ara wọn, tó já sí wípé wọ́n lè kó àwọn ti North, wọ́n á kó wọn wá sílẹ̀ Yorùbá, wọ́n á kó tilẹ̀ Yorùbá, wọ́n á kó lọ sílẹ̀ Yíbò, wọ́n á kó ti Yíbò, wọ́n á kó lọ sí North, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, wọ́n á jayé rúra. Ẹjọ́ ẹ gbà wá ibi tán torí ẹ̀tọ́ ti ní kẹ́ ti comment nìyẹn o, kán lè mọ mind yín pé ẹ lọ́wọ́ sí o àbí ẹ fẹ́ bẹ́ẹ̀. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Ẹjọ́ bàbá Tinubu, irú arrangement wo leléyìí báyìí? Torí Ọlọ́run, irú kí leléyìí ọmọ anífowó ṣe yín? Bàbá Tinubu, kí ló ń ṣẹlẹ̀? Ewo làbọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ná. Ẹ kọ́kọ́ sọ pé ẹ fẹ́ recruit àwọn youth, ìyẹn àwọn ọmọ títí wa táwa bí, ọjọ́ ọ̀la títí àtíá, àwọn ọmọ tẹ́ ti yí nífun, tẹ́ ti gba àná àtòní àtọ̀lá lọ́wọ́ wọn. Ẹ tó wá wò wípé kí ló tún kù tó yẹ kẹ́ ṣe fún wọn? Bẹ́ẹ̀ tún ṣe ń rí wọn tán, tẹ́ ti finish wọn tán, ṣáàṣì ń live like a shadow yẹn, ó sì ń níyẹn lára. Ṣé youth lókù tẹ́ máa lọ train tó máa lọ kojú terrorist? The same terrorist tí Nàìjíríà army tí wọ́n train lójú ogun burúkú burúkú yìí, tí wọ́n fèsì àwọn terrorist, tí terrorist ń pa wọ́n bẹ́ẹ̀ nípa adìyẹ, tó ń jọ wọ́n fótófótó pípa ní àbó kì í gbé gbogbo sórí orí kan lára wọn tó ń tàṣírí wọn wípé àwọn gan ni wọ́n ń ta ẹ̀mí àwọn military wa lé ọwọ́ àwọn terrorist, wọ́n á ti gbowó lọ́wọ́ wọn. You understand? Ṣé the same terrorist tí Nigeria military ò lè fèsì tán, lè kojú tán pa wọ́n, òun lẹ ní káwọn youth wa lẹ́yìn wá fẹ́ recruit kan wá lọ kojú nínú igbó? Ayé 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 ayé, ẹ jọ, ṣé wọ́n ní kí n sọ fún yín pé ṣé ẹ lọ́wọ́ sí i? Tẹ́ bá tiẹ̀ máa wá tún sọ wípé òkè o, àti ẹ̀sìn ní àwọn security outlet, àwọn brothers wa, security organization, a máa rí lára wọn tí wọn ò mind. Tẹ́ ẹ bá wá train wọn, ṣé ẹ wá promise sí pé ẹ máa gbé sophisticated ẹ̀kíní tá à ń wí, ẹ gbélé wọn lọ́wọ́? Àwa mọ̀ṣẹ́ ọwọ́ yín o. Ìrọ́lẹ̀ ń pa. North nìkan lẹ ti allow kan gbé sophisticated kìíní tá à ń wí yìí o, ẹ fún àwọn South o. Nígbà tẹ́ bá train wọn tó, tẹ́ gbé àpólẹ̀ igi lé wọn lọ́wọ́, tẹ́ ní kán lọ máa kojú àwọn tó jẹ́ pé latest machine náà gbé dání nínú igbó, kí ló ń ṣèjọba Nàìjíríà? Ó dẹ̀ pé bàbá Tinubu, ìjọba bàbá Tinubu is clueless. Ah, ìjọba bàbá Tinubu, ìjọba yín ó wà watery, ó wà clueless. Ẹ ní idea kankan, kò yé yín rárá rárá rárá. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wọ́n ti ní kí gbogbo wa ká ṣe kí ni ẹ yo. Minister of Agriculture ni o. Wọ́n ní níbi tọ́rọ̀ Nàìjíríà débẹ̀ lórí ọ̀rọ̀ olóúnjẹ, wọ́n ní wọ́n fẹ́ set up 3 days fasting and prayer ẹ fún agric. Jẹ́ àwa wo fídíò.
Gbogbo ẹ̀gẹ́ kò ṣe Áfíríkà là wákàlà lẹ̀gẹ́ èbó ló mú wá. It was brought by the white people. This is not our original food. Cocoa, we produce, the white people don't produce much cocoa, but they brought, you people brought cocoa to us. But our land is very fertile for cocoa, so we have cocoa in Ghana, in Ivory Coast, and in Nigeria. But yes, this one, This one is about 5,000 years or 3,000 years, but it came to this place.
They took it in South America.
We are not the owner. It came from Portugal. But we have, okay, the producer of this, the biggest producer of this in the world now is Nigeria.
Oh, really?
Yeah, we are the largest producer of this thing now. But originally it's from Portugal. We are not the owner.
Portugal heeft in Zuid-Amerika gehad, hè?
Àwọn ilẹ̀ mi wà táwọn èèyàn máa dáko sí. Ilẹ̀ mi ló lọ báyìí. Láfítà ìpáànù yẹn, ilẹ̀ mi wà tó lọ sórí, ó jìnnà, tó lọ sórí òkè bẹ́ẹ̀. Mo ní 30 acres níbẹ̀, mo ní 14 bí, mo ní two bí. Ní other side, tá a fẹ́ fi ṣe golf course wa mẹ́, a ní ibi tó ta fẹ́ ṣe golf course, a fẹ́ fi ṣe ghetto àti Lẹ́kì. Ó wà lọ́dọ̀ side, máa fi plan ẹ̀ wọ̀nyí. Ó wà lọ́dọ̀ side mbẹ́ ibẹ̀ yẹn, a ní 10 acres mbẹ́. So altogether, gbogbo nǹkan tí mo ní bí jẹ́ 74, but à ń bid fún kan. Kábíyèsí ọ̀wádé ọ̀sẹ̀ ni wọ́n máa ṣe. A fẹ́ fi kọ́ school, a fẹ́ fi kọ́ film institute tó máa jẹ́ large film institute, ká jẹ́ kí Ọ̀yọ́ jẹ́ hub fíìmù ní.
That we went to. That's this boy, that's how it stand. You uproot it. You just uproot it. Then you exactly.
Ẹ sọ fún ọkọ gbé mọ́tò pàdé. Bring the vehicle.
Dàbẹ́ ní wípé ìjọba bàbá Tinubu yìí fẹ́ wà clueless for real. Àbẹ́rẹ́ yẹn ò ráwọn òyìnbó ni.
So kò ṣe Nàìjíríà ló discover cassava. Well done, dear brother Ibrahim Chatta, ẹ kú iṣẹ́ bá mi. Agric Ministry turn to God for food security, declares 3-day fasting. Agric Ministry, wọ́n ti ti àwẹ̀ àti àdúrà bọ ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ farming ní inú Nàìjíríà sìn. Míhọ̀ míhùn míhà, fasting and prayer lórí kíni? Ìwọ lọ. The Federal Ministry of Agriculture and Food Security has turned to God for assistance to do its work efficiently. Recognizing that it may be unable to fulfill its mandate alone, the ministry has declared a 3-day fasting and prayer program for divine intervention regarding food security in the country. Eba. According to an internal circular, hey, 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 the Human Resources Management Director, who signed the memo dated June 11, 2025, invites all staff of the Federal Ministry of Agriculture and Food Security to a solemn prayer session on Mondays, June 16, June 23, and June 30. Yeah. Between 12 to 12:30. Ọ̀gá. Ah, ah. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ah, ah, ah. The Federal Ministry of Agriculture and Food Security, formerly known as the Federal Ministry of Agriculture and Rural Development, was established in 1966 with a clear vision to ensure food security and promote agricultural sustainability in Nigeria. The ministry website says regarding its mandate. So 1966, òun lẹ ti ṣe arrangement yẹn wípé northerner òun lẹ gbé agbára yẹn fún, tẹ máa máa kówó burúkú fún, tó máa máa ṣe dá oko, tá máa supply the whole Nigeria lóúnjẹ. Òun ló wá jẹ́ kí gbogbo southerner ká rẹpẹtẹ kalẹ̀. Story yẹn ti change, history yẹn ti change. Ah, Ọlọ́run, ojú sì ń tì mí, ojú dè ń tì mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo la ṣe rìn tá a ṣe débí? Minister of Agric àbí Agriculture, 3-day fasting and prayer. Kí ló wá ṣẹlẹ̀ sí gbogbo owó tí federal government fi sponsor àwọn èèyàn lọ sí Israel àti Mecca lọ gbàdúrà fún Nàìjíríà wa? Àbí kí lẹ ní mo wí? Wọ́n sọ síta ní o. Nigeria government spend owó, wọ́n rán àwọn èèyàn lọ sí ilẹ̀ mímọ́ ní Israel kan lọ gbàdúrà wá. Bẹ́ẹ̀ ni wọ́n rán àwọn èèyàn náà lọ Mecca kan lọ gbàdúrà fún Nàìjíríà. Ìyẹn federal. Ní ìgbà tí federal ná òbítíbitì owó, state wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ná burúkú owó, wọ́n ṣẹ̀ tún kó àwọn èèyàn wípé kán ṣẹ̀ lọ gbàdúrà wá ní both Israel and kínní Mecca fún each state. Ẹ gbà mí. So gbogbo owó tí state àti federal ná ní abroad yẹn fún prayer ní ilẹ̀ mímọ́, àdúrà yẹn ò gbà lẹ́sà fún wa o, because àdúrà tẹ ná owó kó àwọn èèyàn lọ gbà ní ilẹ̀ mímọ́, ṣe bí ilẹ̀ mímọ́ ni ṣe lé, ó yẹ kẹ́ ẹ̀dẹ̀ máa rí impact ẹ̀. Kò yẹ kẹ́ ẹ tún ṣẹ̀ wá padà gbé àdúrà àti àwẹ̀ yẹn dìde again, tó já sí wípé àdúrà yẹn ò gbà. So ẹ mọ̀ wípé ilẹ̀ yẹn gangan, orí ilẹ̀ yẹn ló yẹ ká ẹ gbàdúrà yẹn sí. Why wasting the money? Kí ló ṣe gbogbo yín? Bàbá Tinubu, ta ló ń bá yín rule ìjọba yín? Àbẹ́yìn lẹ wà clueless to this extent? Everything about you, your government is watery. Ẹ ń bójú wa jẹ́. Ẹ wá gbọ́ àwọn comment méjì kan wà ńbẹ̀ tí mo fẹ́ ká mọ̀ ká gbọ́. Eléyìí ni, "The funny thing is a huge amount of money might have been budgeted for this. As they continue to waste money and everyone's time, they are asking Nigeria to pray and fast with fools supporting them," Nze Sam said. Eléyìí ni, "I am just ashamed to be called a Nigeria right now. These people keep making mockery of us. How long will this man and his fellow confused, clueless gang ruin his nation?" Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, ìjọba yín bẹ́ ṣe ń ṣe ó ń fún àwọn èèyàn láti máa sọ̀rọ̀ sí yín everyday. Kò sí nǹkan tẹ́ ẹ rí tẹ́ ṣe láṣeyọrí. Ẹ̀yin náà ẹ máa wo kíní tẹ́lẹ̀ ẹ ṣe l'Àbújá, ẹ̀yin àti Wike. Mi tí ẹ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ because ojú ń tì mí on your behalf, sir. Ojú ń tì mí on your behalf. Babangida tó kọ́ kinní yẹn gangan kò gbé parí. Ẹ kàn ṣe renovation, ẹ lọ commission ordinary renovation. Ta ló ṣe yín báyìí? Àbí kíní ọjọ́ àgbà Gbogbo wa la máa dàgbà tá a máa dògbó. Ìyẹn òun ṣe èébú. Ẹ mọ̀ pé ó níbi téèyàn máa dàgbà dé tó máa lògùn lo gbogbo ẹ̀dẹ́, kò ní í gbà á, kò ní í mu mọ́. Ọlọ́run tó ṣiṣẹ́, ó mọ̀ nǹkan tó ń ṣe, because kíní ìfẹ́ máa jọ wípé bàbá ti wà demented. Kò yéèyàn mọ́ jàre. What is all this? Bẹ́ẹ̀ náà lẹni pé kán lọ recruit àwọn youth wa, the same terrorists tí federal government, tí àwọn military Nàìjíríà, àwọn military Nàìjíríà tó jẹ́ pé one of the best military in the whole world, tí wọ́n ń lọ sí country ibòmíì tí ogun ti ń ṣẹlẹ̀, tó ń lọ ń jagun, tó ń ṣẹ́gun bẹ́ẹ̀, ó wá kan ọ̀dọ̀ wọn, ayé wọn wá polúkúrúmuṣu. Àwọn military force Nàìjíríà, terrorist wá ń waste wọn bí ẹni pa ẹdìyẹ, bí ẹni pa ọmọ ẹdìyẹ. Gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àwọn military ojoojúmọ́ náà release fídíò tó ń pariwo lójoojúmọ́. Gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe sí. Àwọn tó bá complain, wọn á ní kọ́ lọ máa gbé wọn. Ìyẹn lẹ fi máa mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò ní anything to do, they don't have anything to offer. Ṣé àwọn yẹn tí military ń pariwo wípé wọ́n ti fẹ́ pa wọ́n tán, bandit, jihadist, terrorist ti fẹ́ pa wọ́n tán, òun lẹ wá fẹ́ já àwọn ọmọ láyà àti wá tẹ́ wá fẹ́ kó lọ́bẹ̀? Ìyẹn tí ẹ̀ tún wá ní kọ́kọ́, kì í ṣe wípé tẹ́ bá tún recruit tán, tẹ́ train wọn tán, wọ́n máa dúró sí ilẹ̀ bàbá wọn. Lọ́yẹ́ pé àwọn tẹ́ bá recruit ńlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà máa wà. Ẹ̀ kó wọn, onírọ́ ni wọ́n lẹ́ máa kó wọn, ẹ̀ kó wọn lọ sí north, ẹ̀ kó ti north wá. Ah, bàbá Tinubu, ẹ ṣe kúkú sọ wípé kẹ kúkú sí gbogbo ẹ, kẹ pé àwọn terrorist wọlé sí Nàìjíríà, kó kúkú pa everybody, ká kúkú kí gbogbo àgbáyé pàtẹ́wọ́ fún yín, because mo yìí ń tẹnu mọ́ yín pé ẹ ṣáà ń gbìyànjú láti ṣe nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì kan, tí head of state kò tí ì ṣe rí, ẹ̀ẹ́dẹ̀ rí ṣe. Tọ́lọ́run bá gbà fún yín ni, torí bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú ẹ̀, pàbó ló ń já sí. Ìjọba yín is a very clueless one. Ojú ń tì wá on your behalf. Ah, bàbá Tinubu, ẹ̀ get kínní, ẹ máa bọ̀ lé. Ẹ má tiẹ̀ sọ pé ẹ fẹ́ continue 2027. Eléyìí tẹ́ sọ́ di wèrè mọ́ everybody lọ́wọ́, kò jẹ́ dandan kẹ́ continue. Kò sí torí eléyìí tẹ́ ṣe kò lórí, kò nídìí, kò sí kankan tó bá táwọn bàbá Ọ̀ọ̀ni àti gbogbo wọn tó bá ń sọ fún yín pé ẹ yo tí Akpabio tó ń kọrin fún yín, tí gbogbo wọn ṣe rádaràda, tó ń ṣòṣì bí iṣẹ́ ń bẹ̀, kì í ṣe bí ti bàbá Ọ̀ọ̀ni o. Bàbá Ọ̀ọ̀ni ò sí lára àwọn tó ń ṣòṣì o. Tí wọ́n bá ń tàn yín wípé ìjọba yín, economy dáa, ẹ good, ẹ nice, irọ́ ni o. Bílé bá san ní àwọ̀là wò ó. Bẹ́ẹ̀ bá ṣèjọba dáadáa, àwọn kọ́ ló máa máa pariwo, àwa aráàlú la máa máa sọ pé ẹ gbìyànjú. And gbogbo aráàlú ló ń sọ fún yín pé ẹ kúrò ń bẹ̀, ìjọba yín ni wá lára ẹ̀ mójútó ẹ̀ mọ́ṣẹ́ máa bọ̀ ń bọ́dí lọ́n. Ẹ sí mi jàre. Mo sọ yìí, mo dúró ní orúkọ tèmi ò yípadà, èyí dára kó wé kó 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 ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi like fídíò yìí, má sì gbàgbé láti bá mi share. Wọ́n ní kẹ́ drop comment yín sábẹ́ fídíò yìí tí ẹ bá fẹ́ tán bá recruit ọmọ tán, kán má kó wọn lọ sí north àbí South East, kán jẹ́ kán dúró nílẹ̀ Yorùbá, kán jẹ́ kí north dúró north, kí tilẹ̀ Yíbò dúró nílẹ̀ Yíbò. Wọ́n ní kẹ́ drop comment. Tẹ́ ẹ bá dẹ̀ wá drop, àbí tí ẹ dẹ̀ lè pè tí ò bá wá sí any important picnic, àjẹ́ pé bó ṣe máa jẹ́ náà nìyẹn. Ire o. Má gbàgbé láti bá mi like fídíò yìí, má sì gbàgbé láti bá mi ṣe kíni, bá mi pín. Drop your comment. Bye.